Ẹ ṣọ́ra o, ààwẹ̀ àgbàjù á máa ba kíndìnrín jẹ́, àjọ NAFDAC ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń mójútó ètò nǹkan jíjẹ àti mímu lórílẹ̀‐èdè yìí, NAFDAC, ti ṣèkìlọ̀ fáwọn aráàlú lórí àkóbá tí ààwẹ̀ àgbàjù máa ń ṣe fún kíndìnrín tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀yà ara. Adarí gbogbogbò fún àjọ NAFDAC, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ló ṣèkìlọ̀ yìí lásìkò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn oníròyìn kan làbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kínní tá a wà yìí. Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá ní kò sí àní-àní nínú pé àwọn ọmọ Nàìjíríà fẹ́ràn ẹ̀sìn wọn púpọ̀ tí wọn kì í sì fi ṣeré rárá, pàápàá nígbà tí ààwẹ̀ gbígbà tó jẹ́ ohun tó wọ́pọ̀ láàrin àwọn ẹlẹ́sìn wọ̀nyí bá dé, èyí tó ní ó ń ṣèpalára ńláǹlà fún kíndìnrín wọn. Ó rọ àwọn èèyàn kí wọ́n máa jẹun lóòrèkóòrè kí àwọn ẹ̀yà ara wọn lè máa ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ló ní ó níye omi tó gbọ́dọ̀ wà lára láti mú kí àwọn ẹ̀yà ara lè máa ṣe déédéé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn wọ̀nyí ni wọ́n lè gbààwẹ̀ ọjọ́ 10 tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọn kò sì ní mu omi lásán láì mọ̀ pé kíndìnrín àwọn làwọn ń fìyà tó lágbára jẹ. Ó ní ohun tó léwu pátápátá fún ìlera ẹ̀dá ni tí kíndìnrín kò bá ti rí omi tó tó láti fi ṣiṣẹ́, àgàgà tí èèyàn bá tún wá ń mu àwọn kẹ́míkà kan pẹ̀lú ẹ̀. Abilékọ ọ̀hún ní òun rọ àwọn èèyàn kí wọ́n máa ro àròjinlẹ̀ nígbàkúùgbà tí wọ́n bá láwọn fẹ́ gbààwẹ̀, kí wọ́n sì tún gbìyànjú láti máa lọ sáwọn ilé ìtajà tíjọba fọwọ́ sí yàtọ̀ sí kí wọ́n máa ra oògùn lẹ́gbẹ̀ẹ́ títì. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.